What's up? It's a lie. Irọ́ ni. Thank you. Thank you. Whoa. Oh my God.
No, share with me. Kí ló ṣẹlẹ̀?
Guess what? 6 freaking million has been paid into my account.
Really?
Yes.
Wow! I'm so happy.
But really, kí ni ti?
Ah, tó bá kàn ẹ́, ó kàn mí.
Guess what? But so, I want to shoot a movie, and I told you before.
A movie?
Yes.
It's ₦6 million.
I only get this ₦6 million. Mo pé owó ńlá lè fi ń ṣe film. At least with 6 million tí má lè get story tí ò ní ju bóyá bí a cast or two man cast or three, but tí ó ṣáà ní ju five to six cast lọ. At least I lè manage it. But please, there's this guy mo bọ̀bọ̀ tó máa ń ṣe babaláwo tó máa ń ṣe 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 yẹn, Murphy or Murphy Afọlámi.
Afọlábí.
I love that guy. I love him. He's intelligent. Ó gbọ́dọ̀ wà ní fíìmù náà.
Bọ̀bọ̀ yìí kọ́, there's this guy, very cool-headed, Funsho Adeolu. Ah, that guy is cool-headed, too much.
Mi tí mọ̀, màmá ro.
Then there's this babe now. She's beautiful. Very fine. Taiwo No, Taiwo Aromokun.
Funke Akinde? Taiwo. Taiwo. Ah, Taiwo náà wà okay. I love her acting. But àwọn mẹ́ta mo ṣàfẹ́.
Má worry. Àwọn mẹ́ta yẹn.
Nínú àwọn girls tí mo fẹ́ dárúkọ, Fúnkẹ́ Akíndélé, Mercy Aigbe àbí Taiwo Aromokun, kan náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ jẹ́ ká
Àwọn best mi ni, mo love acting wọn bí wèrè.
Mercy is superb. Funke is fantastic. But let's do Taiwo. Taiwo is also very good.
Okay.
Kómìdì Kómi àti Taiwo àti Funke àti Funsho àti gbogbo ẹ̀. Ṣé o ti ní story ńlẹ̀ ni?
Kí wàá ní mo sọ fún ẹ, ṣé o lè bá mi wá story ni?
Ah, ó sọ ẹ́ 6 million. Owó bá mi wá story 1 million.
Are you bastard?
Okay, there is person tí mo mọ̀, a prolific writer, Òkìkí Afọláyan lórúkọ ẹ̀.
Kìkì Afọláyan. Wow.
Very good.
I've heard about the name.
Wow.
Wow, yes.
Brilliant.
Ṣé o lè máa fún one story? Ta ló máa jẹ́ ó direct náà? Jẹ́ ó direct. That person is good.
Ma, o ti conclude gbogbo ẹ̀.
Yeah, because mo ti gbọ́ a lot nípa ẹ̀.
Movie industry àbí? Ìwọ gan But ìwọ gan lè act o.
Can't wait to shoot my movie. Máa yá gbé lọ cinema.
Ìwọ gan lè act o.
Èmi ò act, èmi ò act.
Bó tiẹ̀ máa act o act, o máa ṣe fíìmù kan fèmí.
Èmi ò ṣe actress.
O máa ṣe fíìmù kan fèmí ṣe. Bí ìbàdàn ló ti máa ṣe, òun náà ló ti bẹ̀rẹ̀.
Are you a bastard?
Rolling action.
Owó kọ́ nífẹ̀ẹ́ tó bá fẹ́ràn mi sísí, má ti torí owó, kó má ti torí aṣọ. Mo ní ìfẹ́ tó lùwà là ń fẹ́, kẹ̀sì mọ̀ dájú o, kẹ̀sì mọ̀ dájú.
Wow.
Ẹ má bínú, mo wà ní shelf.
It's okay. Irú story wo gan lẹ fẹ́ náà? Ṣé ẹ fẹ́ yìí tí a ṣẹ̀ máa kọ fún yín ni àbẹ́fẹ́ yìí tó ti wà ńlẹ̀?
Anyone. Anyone.
Ah, ready made. Èyí tó ti kọ́ ẹ̀ gan ló better.
Ẹ mọ̀, ẹ wò ó, àmọ́ mi ò fẹ́ nǹkan tó ju bí èèyàn márùn-ún lọ. Because my budget is very low. Gbogbo owó tó wà lọ́wọ́ mi ju 6M lọ.
Okay. Èèyàn five, èèyàn five, èèyàn five. A ní àwọn stories oríṣiríṣi lọ́wọ́. A ní elérò púpọ̀, a dẹ̀ ní àwọn tí èrò inú ẹ̀ ò pọ̀. Ń bọ̀, ẹ jẹ́ sáré check. Five, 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 five.
Bí mo bá ṣe pọ̀ sí lówó ṣe ń pọ̀ sí tó bá ti ṣe fún báyìí.
Yeah, I think I have one.
Okay.
Rado ni title ẹ̀.
Rado.
Ẹ máa like ẹ, kí ló dé tẹ́ fi fojú pọ̀ báyìí?
I love that title, Rado.
Oh.
Ó wà unique in a way. Ẹ mọ àwọn title fíìmù tá a máa ń gbọ́, àgbọ̀ ọmọ chief, ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, Fáríkọ́lá, Alákadá, Ẹ̀jẹ̀ lè kọ́lé ìyè kan, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ̀jẹ̀ ló yẹ.
Okay, let me hear the story.
Ní ọjọ́ kan, a rí ọwọ́ kan.
Ɛnɛ wobɛte wo samea ɔmmea bɔntoya twapea wayi ne nase mpɔboa wɔmmɔ ne dɛ na akokɔ ntakra. Ɛnɛ wobɛte wo samea ɔmmea bɔntoya twapea wayi ne nase mpɔboa wɔmmɔ ne dɛ na alaba ne maame na chakido kipa no da pɔ mu na yɛahyɛ go wala menkɔ asɔre mentua lampo wala Kwaku ne gɛ no na obi agye no wala meyɛ tu no Onim dɛ meyɛ kiko efie nkoma kwanta na meyɛ gigolo amene mbesiafo na yɛyɛ pilolo. Wɔlɛ ɛbɛ atuma ma me one blow mele bɔ ago wayɛ ama ɔkwandam koliko na so wayɛ ama anwankom wɔadi kɔkɔnsɛ nya kalipo wɔadi atorɔ nya ho tampiko wɔlɛ mɛnyɛ sika na mede atɔ tiko maahyɛ obi ne nyim adwoa sakɔ akeka akeka awo ofiri nya tɔnti wɔmbɔ de kee wɔ kintampo na twa pea wamea pɔntoa twa pea wɔayi ne n'ase mpaboa wɔma ne dɛ naako kɔntakra ɛnɛ wobɛtew samea wamea twapra twa pea wɔayi ne n'ase mpaboa wɔma ne dɛ naako kɔntakra kɔntakra kɔntakra.
Samakaka, Samakofia, Samiyala, Sadem no kayasa, Sadem no kayasa. Kagwazi mesafo, Kagwazi mesafo, Forgiveness group, nefa na danfo, nefa na danfo. Minu anuma yi gbefo, minu anuma yi gbefo. Alavanyo, koko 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 koko. Kumasi besiafo, Kumasi besiafo. Kani koki afi na koji guniso, koji guniso, koji guniso, koji guniso.
Can a four person kicker? Everybody just a run them out. Can a four in some kicker? Nibi nibi laba laba kokonsa. Them say my money too long, oh, too long. Them say my pocket is large, oh, too large, oh. She be make them young, I get some young, make them young, fine fine young, make them young, I get my money, make them young. They said about money, I chop my time, oh, my time, oh. My time to shine, oh, to shine, oh.
Samakaka, Samakofia, Samiyala, Sadem no kayasa, Sadem no kayasa. Samakaka, Samakofia, Samiyala,
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ti bàjẹ́ o. Ọlọ́run, mo ṣe ń send orúkọ ẹ̀ sí para ó sọ jẹni straight.
Orúkọ mi, o ti send owó yẹn sí.
Ó ń jẹ́ kí n mọ̀ pé àárọ̀ là kí n lọ cash owó yẹn.
₦20 million. Ọ̀rẹ́ mi o, o ti gbóná jù.
Ọlọ́run.
Ah, owó ẹ̀ yìí fa Magic ni magic lọ́wọ́ wá ṣeré.
Ọlọ́run. Ọlọ́run Ọwọ́ ni mo ṣe sí.
O ṣe sọ́wọ́ ni àṣírí. Ah, ẹ so ní báyìí sìn, kí ni ṣé àtẹ̀mí?
Ah, ó mọ̀ náà ọ̀ndín ni.
Báwo ṣe máa fún mi 100 nínú 20 million?
Kí ló ń ṣe ẹ́ náà fà? Ó mọ gbogbo nǹkan tó wà nílẹ̀ náà. Àwọn ilé tí mò ń kọ́ lọ máa parí ẹ̀. Mo dẹ̀ sọ fún ẹ pé mo ṣẹ̀ṣẹ̀ ra range kan ni. Dealer mi máa gbowó ẹ̀ láàárọ̀ ọ̀la. Tó bá ti ń gbowó yẹn báyìí, máa kọ́kọ́ yọ owó dealer mi yẹn, máa kọ́ forward ẹ̀ s'account ẹ̀, máa gbé mọ́tò yẹn wálé. Ó yẹ kó yẹ pé àwọn ọmọ aláṣẹ náà ṣe kínni, wọ́n á jẹ inú ẹ̀. Àdẹ̀tún máa mú báàgbé. Àwọn nǹkan tá à ń sọ yìí náà, owó ló ń bá dé. Já filẹ̀ bẹ́ẹ̀.
Nísìrò náà, kí nìkan tó yẹ ni pé ní gbogbo àgbáyé yìí pátápátá, kúrò ní Earth, kó lọ sí Mars, kó lọ sí Jupiter, kó lọ sí Neptune àbí Saturn, anywhere, gbogbo nine planets tó wà pátápátá, èmi nìkan báyìí mo lè save life ẹ, tí mo lè gba owó yìí. Èmi ni Jesus Christ ẹ àti Muhammad ẹ, sallallahu alayhi wa sallam.
I know. Ṣùgbọ́n mo fẹ́ kó ṣe kí ni, já fi sí orí owó tá a wà yìí náà. Ok, ṣé ti máa ń lọ club, ṣé o fẹ́ lọ?
Ok, ó yé mi, kò sí wàhálà. Ọmọ tó máa ṣe fún mi, fi 50 sí, kó jẹ́ 150.
50. Ah, 50, 50. Ah, ó dé máa pa àwọn ibì kankan lára o. 50. Ok, 50 àbí?
Àṣírí yọ mi. Ah, Ọlọ́run bá o, 150, kò sí wàhálà ẹ.
Ó wàá mọ tó máa ṣẹlẹ̀. A máa jọ sùn pọ̀ lẹ́yìn.
Pé kí ni ẹ?
A jọ máa jẹun pọ̀ lẹ́yìn ní títí dọ̀là yẹn.
Ah, kò possible now.
Ah, ó gbọ́dọ̀ sick. Ah, a má jà ṣeré kéré tó bá lọ jáde tí mọ́tò bá ṣe.
Kò sí ọ̀tọ̀ máa ṣe mí ikọ́ kejì lẹ́sẹ̀.
Ọlọ́run níjà rí yẹn náà, ṣùgbọ́n jẹ́ àjọ wà papọ̀.
Máa wọlé, a máa lọ, a máa dé láyọ̀ àtàlàfíà.
Kò sí wèrè.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run.
Agbára pọ̀.
Wọ́n á gbà nígboro.
Wọ́n á gbà. Mo ń bọ̀, ẹ sáré lọ parí ọdún mo ṣe ń kitchen.
Báyìí.
Ọlọ́run bá ooo.
Ọ̀la lásán mo sun létí.
Owó dúdé o. Hey! Owó dé. Ìkàtọ̀ owó dé.
Come on. Five. Mi dé, mi dé, mi dé o. Ẹ Rado! Rado!
Ah!
Rado!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi.
Ẹ́.
Ṣàbí fine.
Tú mi lẹ̀ náà, kí ló ṣẹlẹ̀?
Rọba Cell ló send message nsìn. Bẹ́ẹ̀ ni, ó sọ fún mi pé
Gbà, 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 gbà bẹ́ẹ̀ wá.
Marcel sọ fún mi, odidi ọmọ Adénúgà, pé òun bọ̀ nílé mi láti 10 to 5.
Five?
10 sí 5.
Ọmọ, ó fẹ́ gbé ẹ tán ni o.
Bọ́ lọ́mọ.
Sotiri ń sìn sórí pé torí kan bá sunwọ̀n aràngbá o.
Bẹ́ẹ̀ni.
Torí kan bá sunwọ̀n aràngbá, orí èmi sunwọ̀n ó ti ràn ẹ́. Torí kan bá sunwọ̀n Ọlọ́run ní ọjọ́ ayọ̀ wa, a dẹ̀ máa yọ̀ dalẹ̀ ni.
àrọ̀gbá sticker. But problem kan wà. Wàhálà kan wà.
Kí ló wá ṣẹlẹ̀?
Sórí mo ti sọ fún pé èmi mo nílé.
Ìyẹn kékeré nìyẹn náà. Sí máa dẹ̀ jáde, màá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi Mighty tó dé láti Canada yẹn, màá lọ sí fàájì lọ́dọ̀ ẹ̀.
Ah, okay. Then again, mo tún jẹ́ kó yé pé ṣe mọ̀ pé as a big boy now, mo lọ́mọ ọ̀dọ̀ kan tó wà nílé tó bá mi ṣe everything.
Sí ẹ náà ló wá ń káyà sókè fún. Adé máa pé Ades, Adé wàá sọ ọmọ ọ̀dọ̀ fún ẹ sí pé kó fi lọ ni.
Okay. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé ṣo mọ̀, ó sọ fún mi pé kí n send picture ọmọ ọ̀dọ̀ mi. Ṣe yẹ so bàtí wọ́n á wò pé tí n bá lọ send another person, tí èèyàn bá lọ available nǹkan, pé ẹni tó bá súnmọ́, ẹni tó bá súnmọ́ ni ní àǹfààrà nù. Ṣe yẹ mo wá send picture títí ẹ.
Picture mi as ọmọ ọ̀dọ̀?
Eh.
So wa okay sir.
Mo wà okay, mo kàn wò pé ìwọ náà ní ṣáájú à kò ní pẹ́, láàrin 5 sí 10 yẹn ṣáà dẹ̀ máa lọ.
Fa, mo believe pé ìwọ ló jókòó sá. Ah, ìwọ kọ́ ló jókòó. Ah, ìwọ kọ́ ló jókòó. Ah, fa, níjọ́ wo lè bẹ̀rẹ̀ sí ẹ? Dá mi lóhùn, níjọ́ wo lè bẹ̀rẹ̀ sí ẹ? Kémi sọmọ ọ̀dọ̀ fún ta ni?
Má ṣe eré kiri náà, kò ní pẹ́.
Ṣé dúnúdúnú kó tún send irú picture yẹn, ọwọ́ yẹn ò gbọ̀n, as in ojú tó fi ń send ẹ̀ gan kó má pòyì.
Ẹ but Rado, ẹ kò ní pẹ́, láàrin 10 sí 5 yẹn náà ni.
Fa, ó tún repeat ẹ̀ fún mi, ó tún jẹ́ kí n mọ̀ pé kò ní pẹ́. Àbó mọ nǹkan tó ń sọ lẹ́nu ni kémi sọmọ ọ̀dọ̀ Rado?
Ó ní ṣe ọmọ ọ̀dọ̀.
Big boy nígboro.
Ẹ wàá kàn act bí ọmọ ọ̀dọ̀ ni, nǹkan tí mo lè ṣe fún ẹ ní o.
Oh God, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ó dàbí pé o ti ń ní manama.
Ah, má ṣe báyìí, kò dá báyìí o, kò dá báyìí o, kò dá báyìí o, kò dẹ̀ dá o. Rado. Rado.
Mo gbọ́ nǹkan tó bá fẹ́ sọ, kó máa sọ.
Rado, mo gbọ́ pé o sọ pé o ṣe nǹkan tí mi sọ kó bá mi ṣe o.
Of course.
Ah, ó yé mi pé wọ́n lè ṣe tèmi. Èmi náà fẹ́ kíní kan yí ẹ̀ ń sìn. Sórí owó tí o fẹ́ lọ gbà lọ́la yẹn, tó jẹ́ pé orúkọ mi ló fẹ́ fi gbà pẹ̀lú passport mi. Mo rí ọ̀tún mo jẹ́ ọmọ tí máa sọ nǹkan máa mú ṣẹ ni. Tí n bá fi lè lọ gba owó yẹn, èmi Val, tí n bá fi lè lọ gba owó yẹn, kí mọ́tò pa mi, kó kọ́ mi lẹ́sẹ̀, kó gé mi lápá, kó ń ojú mi.
Ọ̀gbẹ́ni, fi yẹn lẹ́ẹ̀, máa búga mọ́ mi. Ọ̀gbẹ́ni, mi ò láyẹn o, mi ò kó jẹ, kódà mi ò gbọ́n mu. Kí ni gbogbo yẹn? Má fi condition gbé condition fún mi o. Ó yẹ ẹ tí o bá jẹ́ pé bóyá àbí wèrè mága tí mò ń bá sọ̀rọ̀ gan, mo lè kú wájú ẹ̀ yẹn, mo ti fẹ́ change gbogbo details yẹn láti gbórúkọ ẹlòmíì sórí owó yẹn kan forward ẹ̀ sórí ẹ̀. Wọ́n gbà tí máa dé bí ń sìn olóhùn ti sanwó yẹn sí orúkọ ẹ̀. Tí o bá sí yẹn ni sọ̀rọ̀ pé màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ mọ́ ni.
Ká ní nìyẹn, ká ní ní ọ̀rọ̀ yẹn bọ́ sínsìn, ká ní kì í ṣe pé, but nísìnyí ó ti jẹ́ bẹ́ẹ̀ tó ti sẹ̀rẹ̀ sórí lórí orúkọ mi, so kò ní choice nísìnyí bọ̀bọ̀ wàá láti ṣe tèmi ni. Ṣó ti bẹ́ẹ̀ yẹn sìn bí kò sí choice, so ó dọ́mọ ọ̀dọ̀ mi ní ẹ for a while.
Fa, because of owó tó fẹ́ gbà fún mi ní kémi sọmọ ọ̀dọ̀ fún ẹni tó ń gbé bọ̀.
Oh, Do me, I do you, God no vex. So, kò yá ṣe bí ọmọ ọ̀dọ́ ń sìn ní for a while. 10 to 5 ní kò sí wàhálà.
Fa. Kí n ṣe bí ọmọ ọ̀dọ̀ fún ọmọ tí ò tábìlì kejì mi.
Má worry, má worry, má worry tán. Wọn náà ṣe báwọn ní tíátà ni act.
Máa act.
I can act ni.
Èmi lògògó àbí Yínká Quadri tí n fẹ́ act?
Wọ́n ṣe dìde náà kò yára ṣe practice. Rado! Ọ̀gá ló ń pè é.
Ìwọ ìwàhálà ẹ̀ pọ̀. Báwo ló ti máa sọ mí di onítíátà lọ́sọ̀ gangan báyìí sí?
Rado!
Sá.
Àná pé sọ sáà ṣàkàrà bẹ́ẹ̀ ni pé ọ̀gá ń sọ̀rọ̀ sọmọṣẹ́. Wà ní sáà! Wà á tún sọ tó máa pè é lẹ́ẹ̀kejì, wà á pè é lẹ́ẹ̀mejì.
Fa 20 million ló dárí ilé o. Àbí?
Bẹ́ẹ̀ ni, agbára gùn mi.
Kò sí wàhálà.
Rado!
Sáà!
Rado!
Sáà!
Wà á pè é lẹ́ẹ̀mejì ń sìn. Rado!
Sáà sáà!
Wà á ṣeré. Ó tẹ̀lé àwọn sọ ní sáà sáà.
Ó ti tẹ́ ẹ lọ́rùn.
Ó gbóná gan.
Ṣùgbọ́n jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sọ rántí pé inú ilé mi ló wà yìí àti wo àti wèrè tó ń gbé bọ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà. Àwọn act ẹ̀ ní after tó bá ti di 10 o'clock, tó bá ti 10, tó bá ti di 5 o'clock, kò sí wàhálà mọ́. Nísìnyí wàá lọ sí kitchen, wàá lọ wọ apron.
Apron?
Ẹ.
Ah, for what? Sí yẹn tún wà mẹ́yìn.
Àwọn ọmọ ọkọ tí ó mọ̀ pé olówó ni mí ni, o gbọ́dọ̀ dàbí cook, gardener, cleaner, washerman, ah, laundryman, everything ló máa jẹ́ nulẹ̀.
Ah, ṣé gbogbo yẹn náà ló bọ́mọ yẹn sọ ni?
Ẹ nà ó mọ̀ pé olówó ni bàbá ẹ̀. Mo sọ pé olówó lèmi náà. Ẹ so mo gbọ́dọ̀ ṣe olówó so that a lè mú ní mága.
Kò sí wàhálà, síbi 5 ni àbí? Ẹ máa ṣe fún ẹ.
Láti 10 to 5.
Yeah.
Ọmọ ọ̀dọ̀ mi àtàtà.
Ṣó ti ń bọ̀?
Ó máa dé very soon, má worry. Ọmọ ọ̀dọ̀ mi àtàtà.
Sɛ dem no ka yaza.
Ɛnnɛ wobɛte wo samea. Kwame abɔntoya twapea. Wayi ne nase mpaboa wɔmmɔ ne dɛ na akokɔ ntakra. Ɛnnɛ wobɛte wo samea. Kwame abɔntoya twapea. Wayi ne nase mpaboa wɔmmɔ ne dɛ na. Alaba ne maame na chakido. Kipa no da pole mu na yɛahyɛ go. Wala menkɔ asɔre mentua lampo. Wala Kwaku ne girl no na obi agye no. Wala meyɛ tu no nso menni koto. Wala mede kaa mentua agya kɔɔ ne mo. Nanso wɔnim dɛ meyɛ kiko. Efie nkoma kwanta na meyɛ gigolo. Amene mbesiafo na yɛyɛ pilolo. Wala ɛba asuma ma me one blow. Mele bɔ ago wayɛ ama ɔkwan dam. Poliko na so wayɛ ama anwankom. Wɔadi kɔkɔnsɛ nya kalipo. Wɔadi atoro nya ho tampiko. Wala mɛnya sika na mede atɔ tiko. Mahyɛ obi ne nyim adwoa sako. Akeka akeka awo ofiri nya tɔnti. Wɔmmɔ ne kee wɔ Kintampo na twa pia. Kwame abɔntoya twa pia. Wayi ne nase mpaboa wɔmmɔ ne dɛ na akokɔ ntakra. Ɛnnɛ wobɛte wo samea. Kwame atwapra twa pia. Wayi ne nase mpaboa wɔmmɔ ne dɛ na akokɔ ntakra. Akokɔ ntakra. Akokɔ ntakra.
Samanko fia. Saminyala. Sɛ dem no ka yaza. Sɛ dem no ka yaza. Tekrazi mesafo. Tekrazi mesafo. Forget this crew. Never na down for. Never na down for. Minu anu ma yi gbefo. Minu anu ma yi gbefo. Alavanyo. Ko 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 ko. Ko ko ko. Kumasi besiafo. Kumasi besiafo. Fani ko ki ofi na ko jigu ni so. Ko jigu ni so. Ko jigu ni so. Ko jigu ni so.
Kana four person kicker. Everybody just a run him out. Kana four in some kicker. Nibi nibi laba laba kokonsa. Them say my money too long, oh. Too long. Them say my pocket is large, oh. Too large, oh. She be make them young, I get some young, make them young, fine fine young, make them young, I get my money, make them young. Tell about money, I chop my time, oh. My time, oh. My time to shine, oh. To shine, oh.
Samanko ka. Samanko fia. Saminyala. Sɛ dem no ka yaza. Sɛ dem no ka yaza. Samanko ka.
Yes, baby, this is my humble abode.
Yeah, it's nice.
Bí kékeré tí mo forí pamọ́ sí lélẹ̀.
Yeah, oh, well, okay.
Yeah.
Baby, please, I'm thirsty. I need something to drink.
Okay, let me go and get you.
Ah, but why do you have to go yourself? Ṣebí o ní house help.
Of course, mo ní house help, but lẹ́yìn ọ̀kan máa wò pé kí n kàn ṣe nǹkan mi fúnra mi.
I know, baby, you don't have to stress yourself. Pé house help ẹ kó get a drink for me now.
Okay, no problem now, no problem.
Okay.
Rado! Rado!
Sir.
Ẹ jọ̀wọ́ bá mi get ìyàwó mi, ẹ pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀ sá. Ẹ rà mà.
Hello.
Jọ̀wọ́ bá mi get drink fún ìyàwó mi.
Bírú nǹkan ò lè fẹ́ mà.
No, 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 anything soft, àbí?
Yeah, juice will do.
Okay, so bá ń get juice fún.
Okay.
Oh, okay.
Ọmọ ọ̀dọ̀ mi nìyẹn. Ó rí i pé mo ń tọ́jú ẹ̀ dáadáa.
Oh, fine, it's okay.
Yeah. So feel at home, maybe jókòó síbi kan anywhere.
Okay, thank you.
All right.
What?
Mo kàn admire náà ni.
Thank you. This is well. I don't really like football like that. Just wash it for me.
Football nice.
Oh, do you know, hold on, hold on. Do you have glass cup here? Okay. Báwo lè yí máa fọ glass cup báyìí? Ó wá lè get serviette papers and kó fi nù ún kí gbogbo mi yìí má ṣe bàlàbàlà sílẹ̀ báyìí. Omi wo ló fi fọ cup yìí náà?
Omi táàpù wa ni.
What? Baby, báwo ló ṣe máa fi omi tap fọ glass cup tí mi fẹ́ fi mu drink?
Eh?
Ó fẹ́ poison mi ni. Can't you get bottled water kó fi fọ now? Bọ́bọ́ yóò wà hygienic rárá o.
At all. At all.
Gbà lọ get bottled water kó fi fọ fún mi. Can't take this. This is poison.
Bottle water.
Yes now. Oh, but she could clear ni.
Ẹ ṣùgbọ́n omi
Shut up! You don't argue. Go do what I asked you to do.
Ah ah. Can you imagine?
Man. Baby, ṣé o mọ̀ pé o ti really bà bọ̀bọ́ yìí jẹ́? Mi ò dẹ̀ blame ẹ̀ ńgbà tí ọmọ ọ̀dọ́ ẹ tó ti fine báyìí tó túṣe up by as in ah really mọ̀ yàtọ̀ nínú ìwọ àtọmọ ọ̀dọ́ now.
Abẹ́ gbà mí lọ́wọ́ gẹ́ yìí. Ah ah. Kí ẹ̀ wo sùnsùnsùn kó ní kọ́ọ̀pù tí mo fọ yìí. Kí ẹ sọ pé kọ́ọ̀pù eléyìí ò mọ̀. Àwa wí tó sọ fún mi pé kémi lọ wá Eva water kí n fi fọ kọ́ọ̀pù eléyìí. So omi tá à ń lò yẹn, omi yẹn ò dáa nìyẹn. Omi tó yẹ pé treated water ni. Ah, fa fa ò fọ́nbù. Ah, ò fọ́nbù nínú ilé mi. Kóbi nǹkan dẹ̀ máa yẹ̀yẹ́ mi. Torí pa fẹ́ jẹun, ká tẹ̀ tún máa pe màálù ní bọ́dà. Kò sí wàhálà. Today na today. Mo sábà pé títí $5 gbogbo nǹkan tó ń rún àǹtán lẹ̀.
Can you imagine?
The guy is somehow funny.
Eh.
What's that?
What?
Ẹ mú wá, jẹ́ kí n wò. Ibo ló forúkọ sí tẹ́lẹ̀ tó ń ṣe shit? Take. You can tap the drink now. Then tó bá ṣe tán, ó máa bá mi fọ àwọn aṣọ mi, ṣó ti gbọ́? Yeah, kó dẹ̀ make sure pé wọ́n gbẹ kí n tó lọ. Ó wà very very important because I need to go back home with them. Thank you.
Ṣáà serve ẹ̀ náà first. Ah.
Okay. Thank you. I need that drink. Ugh, this guy is just don't get.
Má mind ẹ̀ jàre bó ṣe máa ń ṣe nìyẹn. So, ẹ gbé báàgì ẹ̀ kó lọ fọ àwọn aṣọ tó wà nù ẹ̀.
Sá.
Ẹ kó lọ fọ àwọn aṣọ, wash, fọ.
Ẹ kò sí.
Oh, okay. Okay, kò sí detergent àbí?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún máa ṣẹlẹ̀ lọ síbi tó ti máa ń mówó yẹn. Kó lọ mówó mẹ́ kó lọ rọṣẹ́.
Máa bọ̀bọ̀ yìí ná. Nǹkan tó yẹ kó gbé, kó handle it with care. Don't you know that my bag is very fragile? Ó fẹ́ bàjẹ́ ni, ó bẹ́ẹ̀ wọ́.
Wọ́n náà wà careful now. Báwo ṣe máa wọ́ bag bẹ́ẹ̀ like akọ̀ wọ́ bí gorilla? Má bínú jàre, my dear. Gbé kinní kó lọ fọ́ jàre. Irú ọṣẹ oníkóra.
And go, Rado or kí ló pè, come back. Ṣorí àwọn aṣọ tó wà ń bẹ́ẹ̀, mi ò kọ̀ kí n fi anyhow soap fọ aṣọ mi. Ṣé you understand me? Wàá fọ gbogbo aṣọ mi pẹ̀lú Sunlight detergent. Do you get? Wọ́n dẹ̀ gbọ́dọ̀ mọ̀. Idiot.
Ṣó ti yé ẹ? Nitwit. Wọ́n ló yẹ kó máa nà ẹ́ sí anyhow. Ẹ́ tó bá tó lè mọ ọkọ̀ tó simple thing.
Baby, mi ò mọ bó ṣe ń cope pẹ̀lú bọ̀bọ̀ yìí. Tó bá jẹ́ pé mi ni, màá sọ fún Popsi pé I don't want this guy again. Anything má lè sọ fún daddy mi ló máa ṣe fún mi.
Èmi náà ti máa sọ fún daddy mi pé mi ò fẹ́ mọ́. Wọ́n á kàn kọ lẹ́tà sí company tó ti máa ń recruit wọn ni. Wọ́n á dẹ̀ change ẹ̀ fún mi. But I'll do something about him.
Ah, please do, please do, because mi ò tiẹ̀ mi understand bọ̀bọ̀ yìí mọ́. Oh.
Bó ṣe ń disgrace me.
Ah.
Kó má lè gbé bag. Bag. Oh God. Pẹ̀lẹ́, má bínú jàre.
Yeah, it's okay.
Wọ́n ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́wọ̀n kan. Àwọn máa kọ́ náà ni, tí a bá pọ̀ lè lọ bẹ́ẹ̀ nígbà mi kò ní dáa. I have to tutor him. You know what?
What?
Ṣé lọ monitor wọ́n yẹn so that a lè ṣe kíní ẹ̀ dáadáa.
Ah, but baby, do you really need to?
No. Jẹ́ monitor ẹ̀. Jẹ́ monitor ẹ̀. Ó wà important. Mo ń bọ̀.
All right, no problem.
I'll be back.
I'll be waiting.
Mo ń bọ̀.
Ah, ilé ayé mi, àbírú ìyàwó ló ń jẹ mí mọ́ inú ilé mi báyìí, inú ilé tí mo fowó ara mi kọ́, kọ́ dé máa gbá mi bí bọ́ọ̀lù kiri. Àwítán èyí tí mo fi sọ̀rọ̀ ẹ̀ náà, ìyẹn náà kò fẹ́ jẹ, ó kò fẹ́ rù. Ìyá máa jẹ mí o, orí máa sọ̀rọ̀ ṣe o, orí máa sọ̀rọ̀ ṣe o.
Ọ̀rẹ́ mi, jọjọ, jọ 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 jọ, má bínú. Èmi náà mọ̀ pé o lè like nǹkan tí gẹ̀ ẹ́ ṣe. Mi mọ̀ pé ọmọ tó ń gbéra náà ni yé ìṣàwọ́ ṣe ó ti bàjẹ́ jù. Ẹni tó bá fẹ́ ro eléyìí sílé wọn kú, máa kú ni, máa kú straight ni. Bó yẹn ń ṣe bí ẹni tí tó ń gbéra náà rárá.
Jọ jẹ́ kí n bí ẹ́ ní ìbéèrè kan. Ṣé dandan ni kò fẹ́ ọmọ yìí ni? Dá mi lóhùn. Ṣé dandan ni kò fẹ́ ọmọ tó jẹ́ pé ó bàjẹ́, tó jẹ́ pé gbogbo ara ẹ̀ kìkì bàjẹ́ ni? Ẹ nítorí kí ni? Torí pé abẹ́ ẹ̀ lówó.
Ẹ o má wọlé sórí ẹ, má bínú. Èmi ò lè fẹ́ ro eléyìí, máa gbé bàrú cement lé nìyẹn. Ah ah, wo wọn tí mo kàn fẹ́ sọ, kàn bá endure ni, kò ní pẹ́. Èmi gan bó ṣe wà yìí, mi lè gbárù ẹ̀. Bó ṣe ń ṣe é náà.
Máa wo bóyá ń gbá mi kiri, wo bóyá ń gbá mi kiri inú ilé bíi bọ́ọ̀lù, inú ilé mi.
Jọ má bínú, jọ má bínú, jọ má bínú.
Ok.
Jọ má bínú.
Mo gbọ́ o.
Val. Baby. Níbo ló wá gbà lọ? Val. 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 Baby, where are you? Val. Baby.
Akẹ́bàjẹ́ ti ń bọ̀.
Kí la máa ṣe?
Kò yé mi, ó kì í má worry. Jọ máa lọ, máa ṣe fún mò ń ẹ̀ jọ jọ.
Wà tó lù mí. Ok.
Come on, pé oh get it. Oh get it.
Yeah.
Má gbé ọ̀gìdì. Bó ṣe bó ṣe
Baby,
Ẹjọ sá, ẹjọ sá,
fi mí lẹ̀, fi mí lẹ̀, jẹ́ kí n dìgbọ́lẹ̀.
Baby, why? Why? Why are you beating him?
Ah, what nonsense? Àlejò wa kí mi o mess it up. My baby for that matter.
Baby, please just leave him alone.
Every time man call, bí ẹni kọ́wó, bẹ́ẹ̀ni kọ́lé, ó máa wáyé kéèyàn ṣe sọ. Ó dàbí nǹkan ṣe.
Ẹ bá ń bẹ̀ ẹ bá ń bẹ̀ ẹ bá ń bẹ̀ ẹ bá ń bẹ̀ ẹ bá ń bẹ̀.
Fi ilẹ̀ jẹ́ máa lọ. Let's go.
Nonsense.
Leave him, baby.
Ó bá yẹ kí n dìgbẹ́lẹ̀ dáadáa nìyà, kí ló fa gbogbo rubbish yẹn?
Tèmi bá mi. Ah! Nínú ilé mi. Ah, ah. Mo ti wọ̀. Ah, mo ti wọ̀. Ní báyìí kọ́ ni yóò máa rí lọ. Àní báyìí kọ́ ni yóò máa rí lọ. Gbogbo ogun tí wọn ò bí mi mọ́. Àwọn ìṣòro tí wọn ò dá mọ́ mi. Lórúkọ Jésù mò ń fọwọ́ sọ̀yà pé báyìí kọ́ ni yóò máa rí lọ. Wọ́n wá ga o. Ní kinní tá à ń gbé ṣeré ló wá di tí mò ń fọwọ́ ara mi fọ̀. Kò sábúrú. Báyìí kọ́ ni yóò máa rí lọ. Àní báyìí kọ́ ni yóò máa rí lọ. Gbogbo ogun tí wọn kò dá mi mọ́. Àwọn ìṣòro tí wọn ò bí mọ́ mi. Lórúkọ Jésù ń fọwọ́ sọ̀yà pé báyìí kọ́ ni yóò máa rí lọ.
Oh, baby. Oh, baby, wait. Oh,
What?
My stomach. Oh, My stomach.
What?
Oh.
Kí ló ṣe é nú?
Oh.
Kí ni?
Come in.
Kí ni yẹn?
Inú fẹ́ máa run mí.
Inú bíi ti báwo?
I think I need to use the toilet.
Ẹ toilet wà mí ẹ̀.
Okay.
Kí báwo lè ṣe?
Kò tí ẹ yé mi.
Kò yé ẹ. Ah, kò lè yé ẹ. Kò lè yé láéláéláé torí Ọlọ́run. Níbo la ti rí arìnrìn báyìí torí Ọlọ́run? Ọmọ olówó yìí ó máa ṣe èèyàn gidi. Kí ọ̀fẹ́ ọmọ olówó orí burúkú ni. Kí la ṣe ń sìn tó sá tinú tó sọ pé my stomach, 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 stomach. Ẹ máa wọ́n mọ ìtorí Ọlọ́run àti insert card, ó ní card ti full. Tàbá insert nǹkan á corrupt nìyẹn. Àbí kí ilé ìrìn àìsàn kí mo kóra mi sí? Ah, ó gbélé o. Má bà tẹ́lẹ̀ jẹ́ fàgbà o, má jẹ́ kí rádò dà bíbu. Kí làwọn tó lọ ṣe mẹ́rin sí? Are you okay? Wèrè.
Baby.
Kí lélẹ̀? Kí ni?
Baby, I didn't know that I was going to see my menstrual flow today.
So, o ti ń ṣe nǹkan oṣù báyìí sí?
It just came. I was not expecting it.
Ẹ kò lè tó yẹn, kò ní ìkó wa máa fẹ́ máa gbọ̀n lóhùn sí. Ṣùgbọ́n, ah, ọ̀gá.
I'm sorry. We can still romance, but it's just that we are not going to make love.
Ẹ.
Sorry.
Ah, kò sí wàhálà.
All right then. I'm coming.
Kí ni? Níbo ló dà?
Mo fẹ́ lọ fún Rado àbí kí ló porúkọ house help ẹ̀ kó bá mi fọ̀.
Kó bẹ́ẹ̀ fọ pátá tí ó fi ṣe nǹkan oṣù. Àánú yẹn ò dáa náà. Kò hygienic kí o máa fún another person kó bá wọn fọ. Jẹ́ kí o máa fọ fúnra ẹ̀ ni.
I know. Àmọ́ house help wa ló máa ń bí mi fọ̀ nílé wa.
Ṣọpọ̀ ọkùnrin ni ó máa fi bákan.
Why? Is it not an house help? Baby, let me go and give him.
No, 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 mo ṣẹlẹ̀. Ìwọ má worry, jẹ́ kí èmi lọ fúnra mi.
I know. Don't stress yourself, baby. I will give it to him.
No, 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 màá fún lọ fún sẹ́.
Are you sure?
Yes.
Okay.
Okay, mo ń bọ̀.
Okay, baby, do you have any top that I can put on?
Check anyone nínú bẹ́ẹ̀, wàá rí aṣọ tó dé mi.
Okay.
Wọ́n wà bẹ́ẹ̀.
Thank you.
Okay.
Don't stay long o.
Ah, no, I'm in still long. Ah, ń bọ̀ sísìn.
Okay.
Okay.
Ayé bá yé mi, ojú mi àárẹ̀ mi. Ìwà mi ayọ̀ sókè, ẹ bọ́ra o.
Rádọ̀ ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́ o. How are you? Ní pẹ́ bọ́ nínú ẹ̀, kò sí wàhálà.
Oríṣiríṣi la máa rí lábẹ́ ọ̀run. Níbo ló ti rí pàǹtí ẹlẹ́jẹ̀?
Má dà á yẹ ẹ̀ ló ń jàre. Ó kàn lọ mess up ní ṣá. Ẹ sẹ́ pé mo ti ń plan pé kí n ṣe anyhow máa ṣe máa ń ṣe wọ́n. Mo dẹ̀ bẹ̀rẹ̀ àti ń tẹ bí tẹ̀tọ̀ ń fẹnukonu ṣe gbogbo ẹ̀. Bá ní kí n débi tó yẹ kí n dé. Ṣé o mọ̀ pé nǹkan àlejò ẹ̀ kàn lọ yọ straight ni? Orí mi dàrú straight ni pé yé irú wàhálà ò lè bá ìtura lọ. Wà lọ ń bẹ̀ mí pé kí n má bínú pé òun ò mọ̀ tẹ́lẹ̀, ó kàn déédéé wà ní. You get? Ká ní mo wọlé sí lára ni gbogbo akọ tó ń ṣe a máa stop ẹ ni, ó ti tán nìyẹn. Ó ti tán nìyẹn.
Pẹ̀lẹ́ tiẹ̀. Àyìn kí wàá lọ wá fẹ́ fi pàǹtí ẹlẹ́jẹ̀ sí báyìí. Gbá gbé pàǹtí kún wájú mi jọ, má jẹ́ kó yé mi lára jàre.
Ah, ó ní kí wọ́n á fún ẹ kó bá òun fọ náà ni.
Èmi àmúròpórí wa tiẹ̀ ò pé papọ̀. Irú rọ́bìṣì wo nìyẹn? Gbé pàǹtí orí ibú lọ jàre.
Ok, kò sí wàhálà, màá jẹ́ fọ́ ilé fúnra mi gbà.
Ó bẹ́ta o. Ẹlẹ́rù ẹlẹ́rù ni ó gbé nǹkan yẹn. Tiẹ̀ wàá ràn mí lọ́wọ́ díẹ̀ kúkú sí ń bí.
No, eléyìí nìkan máa fọ, eléyìí nìkan máa fọ máa yẹ.
Jókòó kó fọ́ nǹkan jàre, má jẹ́ kínú bí mi o. Ah, ah, ṣé ìyẹn náà tún fẹ́ máa bá mi sọ̀rọ̀ ẹni àwọn kí wọ́n náà fẹ́ máa kí fún mi ni? Máa fọ́ gbogbo ẹ̀ lójú o.
Ìrà ìjọ má bínú, ìjọ má bínú, jẹ́ sáré fọ eléyìí kí n má lọ pẹ́ ń bì náà, ó máa wà fún.
Òun ni gbẹ́kúgbé gan tí wọ́n gan gbé wọlé. Ṣé ọmọ yẹn ò kí ń ṣiṣẹ́ nílé wọn ni?
Májà ti sọ yẹn sìn máa jẹ́ sáré fọ pátá ẹlẹ́jẹ̀ ilẹ̀ kúrò mẹ́. Wọ́n tá máa fọ sí kí n máa lọ tú abẹ́rẹ́ sí ṣe nǹkan sí yàn lọ́wọ́.
Val! Baby! Val! Baby, where are you now?
Èèyàn kì í wà láyé kí tí ẹ má bà. Wo ibi tó bá sì nà dé, pátá ẹlẹ́jẹ̀. Ó jẹ́ fọ́ kó mọ́ dáadáa. Òun láti mọ ni mọ̀ pé tí ò bá mọ Jagunlabi ẹ̀ ò ní gbà.
Ah, lọ́wọ́ wa, mo kú sí ibà tí ọ̀rọ̀.
Fọ́ etí ẹ̀ náà jẹ́
Val!
tí ẹ bá ẹ.
Kí ló mọ ẹ ṣe tí
Tí ẹ bá ẹ ò.
Val!
Wọ́n ti gẹ̀ẹ́tẹ̀.
Ah, kò lè get Máa yọ.
Wọ́n ti gẹ̀ẹ́tẹ̀. Oṣù ọ̀.
Wọ́n ṣe tiẹ̀ kí mi ṣe tèmi.
Kí ló wá sí?
Ṣe tiẹ̀ mọ́.
Okay.
Baby, what are you doing? Kí ló tó jẹ́ wọ́n ló ń fọ́n dis mi fún ara ẹ̀?
O lè imagine this boy. Very stupid person, kò mọ ọkàn. Everything àwọn máa kọ́. Tí wọ́n á ní kó ṣe anything báyìí, wọ́n máa kọ́ ní every step of the way. Kò mọ ọkọ, kó fọwọ́ lórí pant ó 40. Mo tẹ̀ ti sá kí n máa sack ẹ̀ very soon. Máa sack ẹ̀.
But baby, o bá ti máa stress ara ẹ̀ now. O bá ti filẹ̀.
Òun ló yẹ kí n decide pé kí n tiẹ̀ kí n ṣe show ẹ̀ pé mo ṣe fọ́ lélẹ́yìí o. Wash it like this, like this and like this. Ṣé o ní kó simple? Àti four pants, ó 40.
Baby, filẹ̀, jẹ́ kó máa ṣọwọ́ bí ọwọ́ àgámà lizard. You will just have to wash it like eight times.
Ó dàbí nǹkan tó máa dáa fún nìyẹn. Á fọ̀ dáadáa, á dẹ̀ mọ̀.
Baby, see, just leave him. Hello, see, take. Bàbá mi ra Tampax wá ní store tó wà lọ́ọ̀kan yẹn. Ó dà pé mo rí one big store ìgbà tí mò ń bọ̀. And you must go fast, you get? Because I need to use it now. Take now, why are you staring at me like that?
Go now, ah. O túmọ̀ ẹ̀ ṣe náà.
Baby, baby, please don't.
How can you imagine? Ah, oh, àbọ̀ o túmọ̀ Tampax. Ah, go now, ah, go.
Baby, baby, please leave this thing. Let's go.
Oh, irritate me now, I'm telling you. Stupid boy. Má bínú jàre.
Baby, mo yẹn wonder bó ṣe ń cope pẹ̀lú bọ̀bọ̀ yẹn o.
Oh, I manage ẹ̀, màá tó fi sí place ẹ̀ very soon.
Please do. You really need to put him in his place.
Yes.
Baby, jẹ́ ká máa lọ sínú yàrá.
Okay now, no problem.
Then make sure pé tí Rado bá dé, ó se oúnjẹ fún mi because I'm hungry.
Ah, I gbọ́dọ̀ ṣe oúnjẹ fún ẹ, normal now. Yẹn normal.
Rado. Mo ti ń bọ̀ o.
Very much.
Mm?
Sure, okay.
Yeah.
It's better than the boring house, abi.
Of course not.
Enjoy yourself.
Thank you. And I really like our house helps here.
Rado tó pè lóde yìí.
Okay.
Wọ́n lẹ́ni kí n wá.
Yeah, Rado.
Yeah.
Sit down. Bá mi massage ẹsẹ̀ mi.
Ah ah. Báwo ló yẹ ṣe báyìí náà? Èmi ló yẹ kí n massage náà, kò yẹ kí Rado máa massage.
Oh, baby. Ìwọ ló máa massage ara mi. But ọmọ ọ̀dọ̀ ló máa massage ẹsẹ̀ mi tí máa fi ń rìn kiri tó máa ń dọ̀tí yẹn. Wàá wá fi lovely hand ẹ̀ sí. No, ọmọ ọ̀dọ̀ ní kó ṣe. That's his work, so do it.
Ah! Gbogbo yamayama ìgbà tó lọ lọ. Ṣé báwọn olówó ṣe máa ń ṣe lélẹ̀? Kọ́ rẹ̀ tí mi máa massage ẹsẹ̀ wọn. Ah! Ga o. Kó ló máa yẹ kí tí mò ń ṣe kó lọ bù mí lọ́wọ́ o. I don't take for this business now. Kí wèrè kan tiẹ̀ lọ gbà tí mú mi lọ lé, kó lọ present mi as ọkọ òun. Kí bàbá yẹn náà lọ gbà mí wọlé. Ah, owó dé nìyẹn. Wọ́n dáràn. Mo di kòkòrò ajẹnirun nìyẹn, máa jẹ gbólé wọn pátápátá. Owó wá dé. Pẹ̀lẹ́ Rado. Má worry, tó bá dé àjọ máa ná ni. Pẹ̀lẹ́.
Oríṣiríṣi mà là ń rí láyé yìí o. Ẹ máa wí lé. Eléyìí náà rò pé òun ti rọ́dẹ̀ o. Wọ́n ti rí mọ̀mú tí wọ́n fẹ́ gbà. Àbọ̀ rò pé òun ti rọ́mọ olówó lójú ara ẹ̀ o. Lémi tó jẹ́ pé ìjọra Bádíà ni mò ń gbé, ata ni mò ń tà. Ọlọ́run ló ní ń lọ léèwé. Èmi Mọ̀nsúrátù tí mò ń pera mi mọ̀ sẹ́ẹ̀lì. Oh, by the time tí bá máa fi tú pẹ̀lú ẹ, wà á rówó, wà á pè ń pépà. Máa gba gbogbo nǹkan tó ní pátápátá títí dórí ilé ìwọ. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mọ̀nsúrátù fún ààrẹ. Wàláì, ayé fake yìí náà má dùn díẹ̀ o. Oh, kò yàtọ̀ sáyé fọ́nrín. Ah, ẹ máa wí lé. Ẹ wí lé torí gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ yìí. Ẹ́, ó wá ń ṣọmọ ọ̀dọ̀. Ah, nǹkan ń bẹ láyé yìí náà o. Bó ṣe fine tó, bó ṣe clean. Ah, ọ̀rọ̀ owó náà ni sá. Àmọ́ Mọ̀nsúrà ó burú jù o. Ó ti harsh mọ́mọ́ jù. Wo, ẹjọ́ èmi náà kọjá rè. Ah, èmi náà gbọ́dọ̀ fúnra mi ń packaging, kí n polish ara mi, kí n máa ṣe bí ọmọ olówó. Ah, ewu bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ náà dùn. Ah, ọwọ́ ẹ̀ máa ń dùn mọ́ mi. Ah, rí, ah, ah, ah.
Àǹtí. Àǹtí, kí ni ìtumọ̀ eléyìí tẹ́ ń ṣe sí mi yìí?
Keep quiet. Ah ah. Ìwọ náà wòra ẹ̀. Fine boy, tó clean. Wá ń ṣọmọ ọ̀dọ̀.
Àǹtí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nǹkan tẹ́ ń ṣe fún mi, ẹ má jẹ́, ẹ má kó bá mi lọ́dọ̀ ọ̀gá mi.
Shut up. Ṣé tó bá ṣe nǹkan tí mò ń fẹ́ fún mi, máa tọ́jú ẹ, máa yọ ẹ́ kúrò nínú ìyà, máa wá sọ ẹ́ di personal PA mi nínú ilé popsi mi.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Jẹ́ ká lọ sínú yàrá kí n lọ sọ nǹkan tó máa ṣe fún ẹ fún mi.
A máa kó bá mi, ọ̀gá ò gbọ́dọ̀ gbọ́.
Ọ̀gá ò lè mọ̀, mo ti rán ọ̀gá yẹn ṣe, ó dẹ̀ mọ̀ pé kò.
Kí wọ́n fi nǹkan wẹ̀.
Ẹ má jẹ́ kí n lọ, ẹ má jẹ́ kí n lọ.
Má worry, ìwọ ṣáà máa bọ̀.
Ẹ jẹ́ kí n sáré tọ̀.
Kí ló ń ṣe é tó ń ṣe báyìí?
Ẹ jẹ́ kí n sáré.
Má tó jẹ́ àlọ́ náà.
Ẹ jẹ́ mo ń wá mo ń jẹ mi ni.
Baby, stop this. I don't. Má wọ́n mú oúnjẹ jẹ́ àlọ́.
Àǹtí.
Má ṣubú, don't hurt yourself. I don't like that. Just move on.
Àǹtí, ah.
Don't worry.
Àǹtí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Sẹ́ni gbogbo bẹ́ẹ̀ ń ṣe sí mi, èmi ò nífẹ̀ẹ́ sí i. Ọ̀gá mi ò gbọ́dọ̀ bá mi bí wọ́n máa lé mi dànù.
Ah, ọ̀gá ò lè lé ẹ dànù. Ìwọ ṣáà ti ṣe nǹkan tèmi fẹ́ fún mi. Mo mú kó ẹ jẹ. I said I want you inside me now. Yes.
Àǹtí,
Eh?
inside you.
Yes.
Àǹtí, ah, ẹ ti pa mí, ẹ ti pa mí, ẹ má jẹ́ ń ṣe bẹ́ẹ̀ o.
Mm.
Àǹtí, ẹ jọ̀ọ́ tó lọ wọ ẹ jọ̀ọ́ ẹ.
Okay, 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 okay. It's like you think I'm joking, right? Ẹ kò sí problem. Ṣorí tí o bá ti ṣe nǹkan tí mo ní kó ṣe fún mi, mo máa act up fún ẹ sìn, máa pariwo, máa káṣọ mi sókè, máa pariwo pé o fẹ́ rape me. Then you lose your job.
Ah, àǹtí, ẹ má ṣe, àǹtí, ẹ jọ̀ọ́.
Ṣé o ti ready láti ṣe tèmi sìn? That's my baby. Now let's go upstairs.
Àǹtí, mo ẹ sọ fọ́gá mi pé ẹ sí píríọ̀dù ni, ẹ má jẹ́ kí n bá ẹ ṣe kankan pẹ̀lú àlejò tẹ́ ń ṣe lọ́wọ́.
Ọ̀gá ẹ̀ báwo? Mo kàn fi yẹn fake ọ̀gá ẹ̀ ní ìwọ kọ́ńkọ́ ni mo ní tó rí pé wá ń sùn mo clean. Irọ́ ni mo pa fún mi ò ṣe nǹkan kan.
Irọ́ lẹ pa fọ́gá mi.
Já lọ, já sáré lọ jẹ́ kó tó dé.
Ah, lórí yín, ah, ó jọra wọn.
Má worry. Ìwọ ṣáà ti ṣe nǹkan tí mo fẹ́. Máa sọ fún daddy mi pé mo ti ní new love. Ṣé o fẹ́ kán yọ orí ẹ̀ sórí 500,000?
Glo.
Eh, ah ah, ṣé a lọ? Ah, baby, move fast. I can't wait. Baby, go.
Àǹtí,
Don't fall down. Don't hurt yourself.
ẹ jẹ́ kára máa rìn mí.
Don't hurt yourself. Don't hurt yourself. Don't hurt yourself.
Ara ẹ̀ ń rìn mí ni.
Ẹ má jẹ́ kó rìn yẹn. Ṣáà jẹ́ a lọ.
Ok, mo ti gbọ́.
Oh, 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 oh.
Kí ni? Kí ló ṣe?
Get out! Jáde!
Wà lọ́n tiẹ̀, wà lọ́n tiẹ̀, wà lọ́n. Kí ló dé?
Baby,
Ẹ
mo lálàá ni.
irú àlá wo?
Mo rí cockroach méjì.
Ẹ
Wọ́n wá fẹ́ fò mọ́ mi.
ẹ
Wọ́n kó popsi pé kán send ọlọ́pàá. Káwọn ọlọ́pàá yẹn tó dé. Cockroach yẹn wá fò wá sórí skin mi.
ló wá script jáde bẹ́ẹ̀.
Ah, baby. Báwo ni cockroach máa máa fọwọ́ kọ skin mi? Oh.
Ìyẹn ayan.
Mm.
Àlá ṣáà ló pè.
Mm.
Alágọ̀ alágọ̀.
Ah.
Pẹ̀lẹ́. Má rò, má worry ṣùgbọ́n. Pẹ̀lẹ́, relax. Relax.
Bóyá iyọ̀ ti dùn àbí ò dùn. Iyọ̀ já kínní wàhálà dé. Ah! Tí má dẹ̀ tún gbé ipá lọ sí i. Olórí burúkú ọmọ ẹ̀ máa bẹ̀rẹ̀ sí pariwo léèyàn lórí ni. Kí ni mo lè ṣe o? Ok, jẹ́ kí n fi ṣúgà, kí n fi dà lóòtì ẹ̀, kí gbogbo ẹ̀ kó sẹ̀bọ̀n papọ̀. Ó ti jọra wọn. Oúnjẹ délẹ̀ báyìí.
Hey, how people is funny, sha. See.
Yeah. Yeah, funny. Ah. Ẹ gbà mí. Gbogbo yẹn ń dùn rẹ̀ ni.
Oúnjẹ ti ready.
Ah, okay. I'm boss.
Okay.
Babe. Yálà lọ jẹun, lóúnjẹ ti ready.
I sure hope the food will be sweet, sha.
Ah, kò sí wàhálà ń pa yẹn náà.
Ta ló sọ bẹ́ẹ̀?
Rádùn náà ló ṣe.
Are you serious? It's actually good. Mi ò sọ rí reason tí Val ṣe fẹ́ fi ẹ́ lẹ̀.
Àárọ̀.
Ẹ ṣe jàre.
Ó mọ̀ ọkàn yẹn ṣe, ó mú oúnjẹ sè.
It's okay.
Ọtí.
Kí lélẹ̀?
Ẹ rice ni màmí.
Ta ló ṣe?
Èmi ni mo ṣe, màmí.
Are you mad? Ta ni màmá ẹ? This guy is crazy, baby.
Kí ni ẹ?
Ṣé o rí nǹkan tó ṣe ni? Baby, iyọ̀ ti pọ̀ jù, omi ti pọ̀ jù, Maggi ti pọ̀ jù, everything is just so much. Ó fẹ́ fún mi poison jẹ ni? Do you want to kill me?
What in God's name, in heaven's name? Kí lè lè tó ṣe torí Ọlọ́run Rado? Wọn ò kọ́ ẹ rárá ni, wọn ò gbéra náà àtọ̀. O tiẹ̀ mú anything ṣe rárá. Tó má tiẹ̀ kọ́ ọ̀yàn tó láti kékeré, ó yẹ kó lè kó má lè ṣe ordinary rice. Rice ló taste báyìí torí Ọlọ́run fẹ́ pààyàn ni. Why?
Don't worry. Don't stress yourself. I'll deal with him myself. Ṣórí gbogbo rice yìí, máa make sure pé ó jókòó, ó jẹ́ tán. Wọ́n idiot yìí.
No, má tiẹ̀ bother ara ẹ jàre. My dear, you know what I will do? Máa gbé ẹ lọ sí eatery. Wàá lọ jẹun.
No, no, no.
Máa dì pẹ̀lú ẹ̀ later sẹ́.
No, baby, no, no. Ṣé ẹran ṣì kò ní pot?
Ó sì kù díẹ̀ mà.
Are you crazy? Who is your ma? Baby, what is wrong with this guy now? Èmi sweet 16 tí mo wà in my teens age, ó ń pè mí ní ma.
Can you imagine? Can you imagine? Please, má pe babe mi ní máa mọ́. Ó tún máa da owó ẹrù pé ní màá mi. Ma what? Me who?
No.
Ó dáa. Oh God. Be like, máa tó sack bọ̀bọ̀ ẹ̀. Ó wà very clear.
Baby, see, baby, baby, you just have to let me deal with this guy in my own way. Yes, Sherry, I'll make sure you finish this rice. If you still love me and if you want this relationship, ó gbọ́dọ̀ jẹ gbogbo rice yìí tán.
Gbogbo ẹ̀ pátápátá.
Àti èyí tó kù nínú pot.
Everything?
Yeah.
Yes, wa ó máa jẹ́ nìyẹn náà.
Okay.
Ó láti jẹ́.
I'm coming. Idiot. You won't kill me. I'll show you.
Ah, o lè imagine.
Can you do this? Báwo ló ṣe máa ṣe irú rice tó lọ?
Ó wà òkè sá. Mo ní sọ wà òkè pẹ̀lú wíìlì tó ń gbé kiri. So ìwọ náà sọ fún mi pé báwo mo ṣe máa ṣe rice máa fi ọjà. Kò yẹ kó yẹ ẹ pé mi ò dáná rí ni. Àwọn oúnjẹ tá à ń jẹ nínú ilé, ṣé o ò mọ̀ pé ìyàwó mi ló ń sè? Àbí kí ni nǹkan tó ń bá mi sọ? Ọbẹ̀ tó ń pariwo pé ó dùn gan, ṣé mi ni mo sè é ni? Kò kí n sọbẹ̀ tí ìyàwó mi sè last kó tó lọ lánàá. Òun ló ṣẹ́kù ni mo bù fún yín. Ìgbà tí mo dẹ̀ rí pé kò sí rice, mo dẹ̀ prepare rice fún ara mi. Ìgbà tí mo dẹ̀ ti rí pé iyọ̀ ti já, mo dẹ̀ wò pé kí ni màá ṣe tọmọ yóò fi máa sọ̀rọ̀. Mo wá wò pé ok, jẹ́ kí n mú ṣúgà díẹ̀ kí n dàlú tiẹ̀ kí o bẹ́ẹ̀ lè prem.
Kai. Ah! Rado, ó ṣe máa fi iyọ̀ àti ṣúgà sí rice pé ó fẹ́ fi dilute ẹ̀ kó lè prem. Prem báwo? Ó ti di prem ẹ̀ máa, ó ti scatter nìyẹn.
Ó yẹ kó yé ẹ o, ó yẹ kó yé ẹ o. Gbogbo eléyìí tí mò ń ṣe yìí, ó mọ̀ pé ó yẹ kó yé ẹ o.
Yes, bẹ́ẹ̀ ni, ó yé mi, ó yé mi pé Rado Balógun cook ni, but ṣé mo nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ, mo kàn ń pity ẹ̀ sí ní báyìí. Ṣúgà àti iyọ̀, báwo ló ṣe máa jẹ gbogbo ẹ̀ tán sí?
Jẹ rice. Ó wà òkè sá.
Mo wà okay.
A ò wà òkè. Tó bá wà òkè ni ò ní sọ fẹ́mi pé mi máa jẹ rice. Tó ń bá tiẹ̀ sọ rubbish talk lẹ́nu, sọ yẹ kí wọn náà follow ẹ̀.
Pẹ̀lú bẹ́ẹ̀ kọ́, ó láti jẹ ní jíjẹ rice ni.
Ah, fa máa jẹ rice.
Rado, ó rántí 1 hour péré ló kù, 20 million tí bàbá ẹ gbà. Ẹ jẹ́ bẹ́ẹ̀ náà ni.
Ẹ but Rado, sọ fẹ́ fún mi ní poison jẹ ni.
Kò kì í ṣe poison, oúnjẹ ṣúgà lọ́tọ̀, oúnjẹ iyọ̀ lọ́tọ̀. Àpapọ̀ ẹ̀ ló kàn máa rí bákan lẹ́nu, ṣùgbọ́n jíjẹ náà ni.
Máa jẹ gbogbo rice.
Bẹ́ẹ̀ ni.
Mo lọ wá sí oríṣẹ́ o.
Iṣẹ́ wo wá ni?
Kó lè bá tètè yá, ẹ jẹ́ ká tètè máa jẹ kó tó di kájọ jẹ tán.
Ó máa wọlé àbálẹ́nu mi ni. Mi ò lè jẹ. Ó láti jẹ gbogbo ẹ̀ ni.
Rice oní ṣúgà pẹ̀lú iyọ̀.
Ẹ jẹ náà ni mo ṣe wò Bẹ́ẹ̀ ni.
Condition tó lágbára ni. Ó lágbára.
Ṣùgbọ́n wà láti jẹ. Irú rubbish wo nìyẹn náà? O kàn waste owó, waste oúnjẹ nínú ilé. Kò, it's not fair. Kí o má lè trust ẹ pé kó lọ sóúnjẹ. O ní ẹ̀ sí o jẹ́ kí sweetheart máa bínú unnecessarily. Ah! Èwo tún ni ẹran?
Ẹ ngbà tó ti bà rice jẹ́, so èmi dẹ̀ rò bóyá kí mi kúkú jẹ gbogbo ẹran kí n fi wà òkè ní tèmi.
Okay. Ẹ rice ẹ yá lọ jẹ rice ẹ, dìde kó lọ jẹ rice ẹ náà.
Wọ́n jẹ rice ẹ̀ náà, idiot.
Jẹ rice. Sit down kó jẹ rice jàre.
You will finish all this rice today. A jẹ tán wàá tí lọ bá àwọn tó kù ní pot wàá jẹ yẹn náà.
Eat your rice.
Stupid baboon. Eat! You will finish this one. Ètò wà ní pot náà wàá tún kó wàá jẹ.
Ṣọ̀kú sì kù ní kitchen tó máa jẹ.
Ah! Are you a thief? Ah! Ah! Oya, return that meat. Mo ní kó dá ẹran yẹn padà. Do you understand? Olè, rice nìkan ló máa jẹ, ó yá dá padà. Kí ni tó ń wò mí bẹ́ẹ̀ yẹn? Baby, look at the way he's staring at me. Eat the rice.
O fẹ́ máa jẹ o fẹ́ máa jẹ ẹran pẹ̀lú rice òṣì tó sè. Jẹ́ kí ní mẹ́rin.
Now start eating. Finish everything.
Ṣọ̀kú sì kù tó máa jẹ nínú kitchen. Kò jẹ́ lè kíákíá ni o.
Kí ló ń dúró dè?
Ó máa jẹ tán, don't bother, má worry. Mo dúró ní oyè kí n jẹ́ kí n dúró tì.
What? Oh. Mm-hmm. Maybe that's the poison you want to give me. You will finish that food. You don't know anything.
Ṣojú májèlé ni. Nǹkan tó ṣe fún wa nìyẹn káwa jẹ èmi àti sweetheart mi. Good for nothing idiot. Jẹ́ mẹ́ẹ́n.
See, you better eat fast because there are so many things that you want to do for me. So be fast about it. Eat it. And there's still more rice in the kitchen. Maybe it's sweet, Abi. It's sweet. Abi, it's sweet. Eat it.
Jẹun jẹun mẹ́ni pé oúnjẹ májèlé. Ṣé májèlé ni? Eat it.
Má gbàgbé mi, orí mi, má gbàgbé mi lọ́jà, má má gbàgbé mi o, má tètè dá mọ́ o. Má gbàgbé mi, orí mi, má gbàgbé.
Yóò hàn ilẹ̀ wọn máa jẹ o. Tètè dámọ̀ wọn orí omi àkọ́rọ̀ bí mo bá la akàn rẹ̀ orí omi tètè dámọ̀ o.
Èmi.
Má gbàgbé mi, orí mi, má gbàgbé mi lọ́jà, má má gbàgbé mi o, má tètè dámọ̀ o.
Sọ́la. Kí ló ń?
Wà toilet.
Ó láti púpù nǹkan tó kó jẹ́nu lé yóò dẹrùn. Òun ló yẹ kó máa pè ní bàbá kọ̀lọ̀kọ̀lọ̀.
Jẹran kẹran jẹ. Omi aṣọ ti ṣàwọn aṣọ ẹ̀ ń kọ́.
Pátápátá mo ti sá gbé, mo ti páàkì ẹ̀ sínú báàgì wọn sálẹ̀.
Wọn á kó rẹ lọ, wọn kó rẹ lọ.
Baby.
Yes.
Baby, please, we need to start going. I'm late.
Okay.
All right. So, move.
Come on.
Let's go.
Okay.
Okay.
Bye, yeah.
All right. Okay.
Thank you, darling. It was nice coming to see you today. Thank you.
Mo enjoy ara mi big time, I'm telling you.
Yeah.
You know. Ah,
What's that?
kọ́kọ́rọ́ mọ́tò. Mo ń bọ̀, ẹ jẹ́ n sáré lọ, mo jẹ́ n sáré lọ.
All right. Rado, sure, we're okay.
Mo wà pa.
It's okay.
Jẹ́ kí ọwọ́ ìmọ̀ kó máa bà mí náà. Kí ló ń ṣe? Mo ṣe wọlé yẹn, ṣe kó yẹ kó tẹ̀lé mi? Kí ló máa ń ṣe Rado?
Ó dàbí kí ẹ má lọ nílé wa mọ́.
Hey, yeah, má worry, ma tún wá some other time.
Rado! Rado!
Sáà. Kí ló ṣẹlẹ̀?
Báwo ló ń ṣe báyìí? Kó ti wọlé, mo ṣe wọlé yẹn kó ti yí ẹ̀ náà.
Báwo lèmi sì fẹ́ mọ̀? Mo láti monitor ẹ̀ náà.
Ok, mo kàn fẹ́ sọ fún ẹ ni pé mo ti mú ₦100,000 nínú owó ẹnu lé. Má yẹ kí tá bá lọ tún wá ṣe máa wà.
₦100,000 inú owó mi? Why?
Mo fún baby ẹ̀ ní.
Oh God, ó sì máa yọ owó mi. Ẹ dúró náà, tó bá tẹ̀ wá jẹ́ pé o nílò owó, ṣé o tún láti máa ju pure water sínú òkun ni? Síbú lówó ló pè?
Ẹ olówó ni náà, èmi náà dẹ̀ post bí olówó, so máa fún olówó lówó ni kó lè mọ̀ pé owó ju owó lọ.
Anyway, mi ò fẹ́ story. Ìgbà wo ni màá gbowó mi?
Wọ́n á ti fún mi 150 lọ́la, máa fún ẹ ní 100 padà.
Ó ti tán.
Sọ wàhálà.
Baby!
Àṣírí ọ̀rẹ́ mi, wà ní ṣe. Wo má da Rado lóhùn náà. Ìmọ̀ bí tó fi kọ́kọ́rọ́ mọ́tò sí ni mo dẹ̀ wá mọ́tò kọ́kọ́rọ́ mọ́tò káàkiri. Níṣẹ́ kò fi sí normal place, ó kàn lọ ju káàkiri. Kí ló ṣe pẹ̀lú kọ́kọ́rọ́ yẹn? Ṣe máa fọ mọ́tò lásán ni?
Baby, má worry, fi sílẹ̀, ó tiẹ̀ ti try, he has really tried for today.
Kí ló ṣe tó try?
Rado, tí mo bá ti ń lọ sìn, màá ní kí baby mi bá mi ra chocolate fún ẹ, ṣó gbọ́?
Chocolate báwo? Bọ́tà ń ṣojú ọ̀bọ. Òun ò mọ̀ nípa chocolate, nǹkan tó lè ra fún ni bí a kò ra masa àbí Hausa.
No, no, baby, let me buy.
You know?
Rado, ṣebí you take chocolate?
Yes.
All right, baby, let's go.
Okay.
Rado, jọ̀ọ́ má bínú. Lẹ́ẹ̀kan yẹn mo lo toilet, so mi ò wá rántí flush. Ṣó ti gbọ́? As in, mo poo poo. So, bá mi flush ẹ̀. Thank you. Baby, let's go.
Eh?
Orí ẹ ti dàrú. Ẹ jọ̀ọ́ má bínú wa.
Ah.
Mo rò pé ó yá wèrè.
As in, baby, mo poo poo.
Wọ́n fẹ́ gbé ẹ̀gbìn lóye tí ẹ fẹ́ bàjẹ́ mọ́ tilẹ̀ ni.
I used the toilet. Baby, Ibo ló ti rájà náà?
Ó fẹ́ sọrí burúkú ni.
Kí ló dé tájà?
Ayé fẹ́ pa ẹ́ lójijì ni. Wọn ò ní jẹ́rìí ẹ̀.
Báwo ló yẹ sọ̀rọ̀ báyìí?
Ó dà pé ìwọ náà ti dà. Ó dà pé ó ti ya wèrè. Kí ni wọ́n bọ̀ tún eléyìí náà?
Baby!
Ṣé torí pé mo ti ń mú mọ́ra látijọ́ yìí, ìwọ yàgbẹ́ kémi lọ flush ẹ̀ dànù, ó yá wèrè ni.
Ní sùúrù náà.
Ó fẹ́ sọ̀rọ̀.
5 minutes ló máa kù.
Kò ní dá 5 minutes. In fact, kò ní dá fún 10 minutes, kò ní dá fún 15 minutes.
Baby, where did you get this bag in though?
Yàrá jẹ́ òní jẹ́rìí ẹ̀. Èmi lájà.
Ah, má ṣe.
Wọ́n máa jẹ́ lóye ni. Ẹ mọ́tò fẹ́ pa ẹ̀. Èmi ni wọ́n bá wí.
Yeah.
Ó yá wèrè ni. Fi ẹ lẹ̀ fa olórí burúkú lọ́mọ ilé ìjà rẹ̀ jó lọ. Gbogbo owó tó bá nìkan jọ gbowó ẹ lọ. Fìyẹn lẹ̀ náà, ìwọ ni mo gbá ni. Fa fa.
Ojú mi nà fà. Ah! Ọ gbọ́dọ̀ lọ. Fà! Fà wojú mi fà.
Wow. Brilliant.
Oh, nice story.
Beautiful.
Ah, thank God. I'm so happy you like it.
No, serious idiot the girl here. Can you That was crazy. But Chori, I don't.
Man, sister is funny gan.
No, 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 Gani the other guy yẹn ti mọ̀.
No.
Kò bá má lo passport ọ̀rẹ́. Kò yé yín. Kò bá dúró kó gba passport. Ẹ mọ̀ pé passport yẹn tó lò nìyẹn ṣe lè wù kẹ̀pẹ́. Àfi tó bá bóun ṣe ọmọdọ̀ ni ó máa ṣe lọ bá.
Ẹ̀bọ̀ yẹn wà ní kókìnrin náà ní kó lọ máa flush toilet.
Inú mi ṣáà dùn pé like ẹ̀.
I love it.
Pé like ẹ̀.
Ṣé o mọ ohun tó fọ́ ní gbogbo story yẹn sí mi? Ìjọ kan ló ṣẹlẹ̀.
Nínú ilé kan náà.
I tell you.
I love it.
Ah ah.
Ah no, òkìkí orí ẹ̀ ò ní kú.
Àmín lágbára.
Ọpọlọ iyì ọlọ́mọ máa fún ẹ. Tá bá tún ṣe ilé ìtàn, a tún lè ṣe part two.
Nǹkan tó máa kàn sí ni bẹ́ẹ̀ máa sanwó sí account mi.
Ẹ bẹ̀rẹ̀ sí ń kọ́. Ẹ bá máa kọ advance.
No, ẹ máa ní láti sanwó o.
Ìwọ gan ti mọ business yìí jèmi tó mú wá lọ.
Ẹ aláìkí ẹ but ẹ bẹ̀rẹ̀ náà kẹ́dẹ̀.
Èmi mo mú ẹ wá.
Okay,
Ṣé kí n fún yín l'account number ń sìn ní or kí n send ẹ̀ sí yín later?
Madam, ó dàpọ̀ yín kan like owó lóòótọ́.
Ẹ tẹ̀lé mi lọ tàbí wà lọ́gbà ẹ like owó.
Kí n tẹ̀lé yín lọ síta.
Owó kọ́ nífẹ̀ẹ́ tó bá fẹ́ràn mi sísí, má ti torí owó, kò má ti torí aṣọ. Mo ní ìfẹ́ tó lùwà là ń fẹ́, kẹ̀sì mọ̀ dájú o, kẹ̀sì mọ̀ dájú o. Mo lọ́wọ́ kọ́ nífẹ̀ẹ́ o, ọ̀rẹ́ mi, ìfẹ́ tó lùwà, kò má ti torí owó o tàbí torí ọlá. Mọ́nàlá tó lùwà là ń wá, bẹ́ẹ̀ mà nífẹ̀ẹ́ rí o, bẹ́ẹ̀ mà nífẹ̀ẹ́ rí o. Owó kọ́ nífẹ̀ẹ́, ọ̀rẹ́ mi, tó bá fẹ́ràn mi, ìyàwó, má ti torí owó, má ti torí aṣọ. Ìfẹ́ t'Olúwa là ń fẹ́, kẹ̀sì mọ̀ dájú o, kẹ̀sì mọ̀ dájú o. Mo lọ́wọ́ kọ́ ní fọ́ ọ̀rẹ́ mi, ìfẹ́ t'Olúwa ni o. Kò má ti torí owó o, tàbí torí ọlá. Mọ́nàlá t'Olúwa là ń wá, bẹ́ẹ̀ mà nífẹ̀ẹ́ rí o, bẹ́ẹ̀ mà nífẹ̀ẹ́ rí o. Bẹ́ẹ̀ mà nífẹ̀ẹ́ rí o. Ṣé gbọ́ kẹ̀sì mà dájú o. Ẹ̀yẹ́ bẹ́ẹ̀ mà nífẹ̀ẹ́ rí o.